Bọ́ bá fẹ́ fọ́mọ ẹ lówó iléèwé, jí ó wà ń bẹ̀. Bọ́ bá fẹ́ fún lówó òwe, jí ó wà ń bẹ̀. Gbogbo ohun tí bá ti ń béèrè, jí ó mọ wà ń bẹ̀. Ẹni tí ò sí létí tí ẹ fi bàjẹ́ yóò rí nǹkan wí bí ẹni tó wà nílé tí ẹ sì tún bàjẹ́ lójú ayé rẹ̀ lọ. Àgàgà ẹ̀yin tó jẹ́ pé ìyá wà lọ́tọ̀, bàbá wà lọ́tọ̀ náà, wá send account number sí ọ lọ́sàn dowó sí tí ẹ lọ ń dowó sí. Ẹ bóyá rí lágbájá ọmọ yín tún nídìí owó òwe, ó tún nídìí owó aṣọ, lọ́sàn dá sí tí ẹ. Tó o bá sọ́ra lọ́dọ̀ obìnrin mi, wàhálà bonanza ló ń ṣe, ò ń sanwó séèmù ni. Torí kà á sọ obìnrin mi kà á sọ fún ọmọ pé bàbá rẹ̀ send owó, yóò kàn mọ́ sọ fún ni pé sọ rí pé èmi nìkan mò ń ṣe gbogbo ẹ, òun náà ní sì ń ṣe ń tó tó ń gbòjò ní kówó lọ́mọ lọ. Sọ wà ń bẹ tó fi mọ̀ pé kí sóò ní ṣe, yóò wá dọjọ́ iwájú lọ́mú mọ̀ sọ pé ńgbà tí mo ní ìdí yín, níbo lẹ wà? Nígbà tí mò ń sanwó sùkúù, tí mò ń tí rí mọ́mì mi sanwó òwe, níbo lẹ wà? Ọmọ ò ní mọ̀ pé wọ́n lọ ń san. Wọ́n jẹ́ ń tàn. Ọmọ tó bá nífẹ̀ẹ́ rẹ̀, òní ò ní sùúrù tó fi ṣàlàyé fún. Etí ò bá nífẹ̀ẹ́ rẹ̀, ká gbá gbọ́ ẹ̀ dìpọ̀ dípò pọ̀ ṣàlàyé fún. Alájìkẹrin iná.